Gómìnà ìpínlẹ̀ Rivers, ọlọ́lá jùlọ Sim Fubara, ó ti sọ̀rọ̀ lórí rògbòdìyàn òṣèlú tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Bẹ́ẹ̀ ni bàbá náà ló ti ránṣẹ́ sí gbogbo ọmọ ìpínlẹ̀ Rivers àti gbogbo ọmọ Nàìjíríà pé ká jọ̀wọ́, ká ṣáà máa bóun dúpẹ́ lọ́wọ́ ọlọ́lá jùlọ lórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí tó ní òun ni kò jẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, tí kò jẹ́ kí ìpínlẹ̀ Rivers gbiná, tí kò tó jẹ́ ká tí ì rí òun yọ, tó sì tó jẹ́ kó di mọ̀ pé nípa ti ọ̀gá òun, èèyàn gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tí ó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, ìyún Nyesom Wike, ó ní àwọn ò lè jà láíláí, ìgbésẹ̀ tí ń lọ láti parí wàhálà wọn, táwọn ó sì yanjú ọ̀rọ̀ àwọn láìpẹ́ láì jìnnà. Ẹ rántí pé nínú oṣù kẹta ọdún tá a wà yìí ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers nítorí rògbòdìyàn òṣèlú tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Àwọn aṣòfin 27, 27 lawmakers of the Rivers State House of Assembly, àwọn ni wọ́n fẹ́ yọ gómìnà Sim Fubara kúrò nípò lórí àwọn ẹ̀sùn àṣemáṣe àti ìtẹ̀ òfin mọ́lẹ̀ lójú tán fi kàn án, tí wọ́n sì ní Nyesom Wike tí ó fi Sim Fubara jẹ gómìnà iná ló wà lẹ́yìn àwọn aṣòfin náà tó pàṣẹ fún wọn pé wọ́n gbọ́dọ̀ yọ Fubara lágídí tàbí lẹ́rọ̀. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ti rí báyìí, tó ti fún Fubara ní àsìkò tí àwọn yóò yọ, tó ti fi lẹ́tà ránṣẹ́ sí pé kó fèsì sáwọn ẹ̀sùn kan nítorí pé àwọn ti fẹ́ yọ ọ́, tí ọ̀rọ̀ náà sì ti ń gbóná débi pé àwọn ajìjàǹgbara kan wọ́n ti ń fi ìbínú fọ́ ọ̀pá epo, tó ti ń ju bọ́ǹbù sọ́pọ̀ epo ní ìpínlẹ̀ Rivers tó mówó wọlé fún Nàìjíríà. Òun ló jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde ìjọba pàjáwìrì tó fún gómìnà Sim Fubara àti gbogbo àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers ní ìwé gbélé fóṣù 6, tó sì rán ọ̀gágun kan, ìyún ajagunfẹ̀yìntì Ibas, láti lọ́ọ́ ṣe àkóso ìpínlẹ̀ náà fún oṣù 6, èyí tí ó fariwo ńlá táwọn kan yarí pé ní tí Tinubu ṣe ò bófin mu. Wọ́n ní ìjọba pàjáwìrì oṣù 6 ó ti pọ̀jù àti pé kò lẹ́tọ̀ọ́ fún ààrẹ tí wọ́n jọ dìbò yan òun àti gómìnà kó máa yọ gómìnà nípò. Ṣá o, lọ́jọ́ 29 oṣù karùn-ún tá a wà yìí, the 29th of May 2025, tí Fubara tí ó yẹ kó pé oṣù 2 gérégé, tó yẹ kó pé ọdún 2 gérégé tó ti gbàjọba Rivers, inú máa tú àṣírí nípa Tinubu àti Wike nígbà tí àwọn ẹgbẹ́ kan tó ń jẹ́ Simplify Movement tí wọ́n ṣàbẹ̀wò sí Fubara. Ìní Fubara jẹ́ kó dìímọ̀ pé kán lọ dúpẹ́ lọ́wọ́ Tinubu nítorí pé òun ló gba ìpínlẹ̀ Rivers là lọ́wọ́ ìfẹ̀míṣòfò àti wàhálà, nítorí pé bí nǹkan ṣe ń lọ ńgbà náà, ó ní bí Tinubu ò bá tètè gbé ìgbésẹ̀, ó ní ìpínlẹ̀ Rivers máa la iná, wàhálà yóò sì ṣẹlẹ̀. Ó lóun ò mọ bí Tinubu bó ṣe ń rí àwọn ìròyìn tó ń gbọ́ nípa Rivers, ó lóun ò mọ bó ṣe rí àṣírí pé wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ tó fi tètè gbé ìgbésẹ̀, ṣùgbọ́n ó ní bàbá dáadáa ni kí ó gbé èèyàn káṣá máa bóun dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó tún wá kan sára sí Wike, ó lọ́gọ̀ọ́ òun ni o. Ó ní ìpàdé tí lọ lábẹ́lẹ̀ láti yanjú ọ̀rọ̀ láàrin àwọn, kódà ó láwọn ti ṣèpàdé ńlẹ̀ Wike báyìí. Ó ní ìgbésẹ̀ sì tó ń lọ lá táwọn yóò fi parí ìjà wọn pátápátá. Bákan náà ló ní láìpẹ́ lòun yóò bẹ̀rẹ̀ ìjọba padà tí wọn yóò gbé ìjọba ológun kúrò, tó sì lóun àti àwọn aṣòfin táwọn ń jà náà ìpàdé tí ń lọ, àwọn tí ń yanjú ẹ̀, táwọn bá sì padà, gbogbo nǹkan táwọn ti ṣe sẹ́yìn ni yóò di àfisẹ́yìn tẹ́gun fi sọ, tí àjọṣepọ̀ yóò bẹ̀rẹ̀ láàrin àwọn tí kò sì ní sí nǹkan kan bó ti wù kó mọ láàrin àwọn mọ́.